Substance of things hoped for.
Ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí.
Ohun tó ò tí ì rí ṣùgbọ́n tó dá ẹ lójú.
That which you are not seeing, but you are assured of it.
Ohun tó ò tiẹ̀ tí ì gbúrò ṣùgbọ́n ó ti sure pé ó rí bẹ́ẹ̀.
The one you are not feeling about, but you have the assurance that it is.
Ọmọ rẹ yẹn ó rí pé eléyìí máa jọ́mọ ológo.
That's your children that you can see that this child is a glorious child.
Táwọn èèyàn bá ṣépèlé.
When people are cursing him or her, When he do bad thing, What will you do?
tó ṣe tí ò dáa. Kí ni ìwọ ó ṣe? Ẹ sọ̀rọ̀.
Speak.
Ẹ wàá súre fún ni.
You will bless him.
Ok. Wọ́n ní ìyá kan ní ọmọ.
One woman have a, And that child was so,
Ọmọ yẹn wá burú. Ṣùgbọ́n wá ṣẹlẹ̀ pé ọmọ yẹn wá ní ìpàkọ́ bọ̀ọ̀lì bọ̀ọ̀lì bíi bọ̀ọ̀lì.
But that guy, that child have a long head.
Bọ̀ọ̀lì Ògbómọ̀ṣọ́. Alright. Ọmọ yẹn burú púpọ̀.
That child was so wicked.
Tí ìyá bá ní kó ṣe.
Whatsoever the mother asked him to do, he will do the other way round.
Ọ̀tọ̀ tí ó lọ sí. Tí ìyá bá ní kó ṣe báyìí. Ọ̀tọ̀ tí ó lọ sí.
If the mother asks him to do this, he will do the other thing.
Ọmọ olórí burúkú yìí.
You bad luck child.
Ìtajà ló ní bí ọ.
Who asked woman?
Alright.
Okay.
Bàbá yẹn wá wí pé
And the father said that
ó tó ń sọ fọ́mọ mi.
Child, My own child, is a good luck person.
Sọmọ tèmi lọ. Olóríire ni. Ìpàkọ́ rẹ̀ bọ́ọ̀kì bọ́ọ̀kì tó jọ mí yẹn.
That is big head that resemble my own.
Gbogbo tèmi ò lè ṣe nínú rere yóò ṣe.
Everything I cannot do it in good, we will do it.
Bọ́mọ yìí ṣe ń dàgbà.
As this child growing,
Ó dàbí pé èpè ìyá yẹn ń sẹ̀.
it's like the cause of the mother work upon him.
Ó kà tó burú sí i.
He was so brutal and wicked.
Ó le gan-an ni.
So brutal.
Ní ọjọ́ kan.
One day,
Pẹ̀kípẹ̀kí. Pẹ̀kípẹ̀kí.
One day he met,
Ìpàdé wa ṣẹlẹ̀ láàrin ọmọ ẹ̀yẹ àti ẹ tí ó jẹ́ kí ẹlẹ́dàá rẹ̀ ó wá sáyé.
he have a meeting with that child. A meeting with that child
Láàrin ọmọ ẹ̀yẹ àti ẹ tí ó jẹ́ kí ẹlẹ́dàá rẹ̀ ó wá sáyé.
And the one that helped him to fulfill his destiny
Àwa mú ọmọ ẹ lọ sí ibì kan.
And took that child to a place.
Ibi tá mú lọ.
That where they took him to Is a violent boy.
Wá jọba tó wà violent again. Ìyá wa lé.
And the mother said,
Ṣé bá làwọn ọmọ kìtẹ̀ náà máa pẹ́ àná? Ọmọ burúkú náà máa lọ ọjọ́ ìyá mi àbí kàmúdì.
He said he's a wicked, evil guy who used to join the army.
Wọ́n ní àwọn bad boy náà máa jọ àmì.
He's a bad brother.
Ẹ lọ jù fún àwọn sójà kó wọ́n.
Throw him to the soldier, let them use him.
Àwọn yòókù yìí ti tó fún mi.
This remaining one is not.
Bàbá yìí ti travel kò sí lára.
The father has traveled, is not around.
That's how they took the boy. And the boy gallantly ran to the army and they recruited him.
Yes, Ọmọ ìbí ẹsẹ̀ mú lọ nù, ó sì lọ join army, wọ́n sì gbà á wọlé.
After about 25 years, this boy has round up into the position of lieutenant colonel.
Lẹ́yìn bí ọdún 25, Ọmọ yìí ti wá dé ipò lieutenant colonel.
Kò wá síbi tó bá lọ máa ń gbògo ni.
There is no way go travel to he used to take glory.
They sent it outside the country to foreign land.
Wọ́n náà lọ sí ilé àjòjì.
He was going for peacekeeping everywhere.
Ó lọ láti lọ yẹjú gbogbo.
And money was flooding.
Owó sì ń wọlé.
He now came back
Ó wá padà wá.
and looked for his daddy. The father was old and getting sick.
Bàbá yìí sì ti dàgbà, ó ti darúgbó sì ń sán.
And the woman have no time for this old man.
Bàbá ìyá yìí wà ní àsìkò fún bàbá yìí.
The boy now remember
Ọkùnrin wa tí
that the baba say ibi tí mi ò dé wà á débẹ̀.
that where I didn't reach you will reach, where I can what I cannot do, you will do it.
Ibi tí mi ò lè ṣe wà á ṣe. Ó wá lọ ra ilẹ̀ lé GRA.
You now went to buy land in GRA,
Ó wá kọ́ ilé tó lé agbára.
Build a mansion.
Bàbá ẹ̀ tó wà ní village.
That father in the village
Ó wá gbé wá pẹ̀lú àìsàn yẹn.
Now that So with that sickness, he said, "My father," He said, "I've come back."
Ó wá ní bàbá. Wọ́n ti padà dé, ó lò ti dé bàbá. Ó ní bàbá.
He said, "Daddy, you will not die."
Ẹ gbọ́dọ̀ kú o. Ṣé ẹ rántí tẹ́ ẹ sọ gbà yẹn?
That what you are saying then.
Àkólọ́mọ wa rẹ̀ ń púpọ̀ jù.
He said, "I'm so tired, son.
Inú tiẹ̀ dùn pọ̀ wá pé.
I'm so happy that you are here.
Ọmọ wa ní ẹ gbọ́dọ̀ kú.
You cannot die."
Boy wa order everything.
And this man ordered
Ó wá jókòó ti bàbá ẹ̀ for almost a month.
And he sit with his father for a good
Ara bàbá bá yá. Bàbá ní ọmọ mi.
"My son, I will not die again."
Mi ò ní kú mọ́. Ìgbádùn dáa.
Enjoyment is
Èmi ló gbádùn. In the name of Jesus, máa gbádùn. Kí mo fẹ́ sọ yìí èèyàn?
What am I saying?
Bàbá yẹn
This man,
of things. Ó ti gbàgbọ́ nínú ọmọ ẹ̀.
ìgbàgbọ́ ní ìdánilójú náà retí. He believed in this man.
Ìyá yẹn ò gbàgbọ́ nínú ẹ̀. But bàbá yẹn rí nǹkan mi yàtọ̀ sí ti bàbá.
Even this woman didn't believe. But this man saw another thing.
Ohun tí bàbá yẹn rí ló sọ sí.
That's what that man saw. That's what he said concerning him.
Ló fi sọ̀rọ̀ sí.
That's what he used to speak to him.
Eventually that boy became what the father saw.
Ọmọ yìí wá di tí bàbá yìí rí.
Kí ló ń rí nípa ayé ẹ̀?
What are you seeing about yourself?
Hello?
Hi.
Kí ló ń rí nípa ọmọ rẹ?
What are you seeing about your children?
Kí ló ń rí nípa ìjọ Kristi?
What are you seeing about the Church of Christ?
Nígbà tá à ń ṣe idol teaching tí Brother Buki kọ́ wa.
When we are doing the morning dew, during the morning dew,
Àwọn sọ wípé idolatry.
À ń sọ nípa ìbọ̀rìṣà.
One of the idolatry ni pé wọ́n ní ẹnìkan béèrè question pé ṣé kàlẹ́ndà Jésù
The Jesus calendar.
tí wọ́n bá lọ ń pray sí tàbí lọ́sọ̀ àbí how do bó lọ sí béèrè question?
How did he ask the question?
Kàlẹ́ndà.
They talk about calendars.
Tí wọ́n bá rí
That you have it and you are referring to it and you are looking at it.
Ṣé ìsọ̀rọ̀ ìbọ̀rìṣà ni?
Is he a idol?
Tàbí tí ẹ bá rí kàlẹ́ndà G.O.
And you see a calendar of Geo or calendar that contain pastors
tàbí kàlẹ́ndà pastor tàbí kàlẹ́ndà kí ló pè Rehoboth any of these
or any calendars that contain an image of a person and you use it to do prayer.
Tó wá wò tó fi ṣe prayer. Ǹjẹ́ ìbọ̀rìṣà kọ́ ni?
Is it that idolatry?
Torí Exodus chapter 20 láti verse 1
Because Exodus chapter 20 from verse 1, if you read from to verse 9, The first
The first law tọ́lọ́ sọ ni pé thou shalt not worship other gods.
Ó ní ìwọ ò gbọ́dọ̀ sin ọlọ́run mìíràn.
Thou shalt not make image of things in heaven earth or beneath.
O ò gbọ́dọ̀ lo àwòrán tó wọ̀ ní ọ̀run tàbí láyé.
God hate idolatry.
Ọlọ́run ó kórìíra ìbọ̀rìṣà.
I want to ask you a question.
Wọ́n wá bẹ́ bí wa ní ìbéèrè.
1970, 77, 78.
Ní ọdún 1977,
Ìyá kan nílùú àwọn CAC John ni wọ́n.
That one woman is the part of that holy CAC.
They were be with Apostle Babalola.
Wọ́n wà pẹ̀lú Ayọ̀délé Babalọ́lá.
So ìyá yẹn àwọn mọ̀rọ̀ kan ló wá ní ah Isaac.
He said Isaac
Ah Babalola.
Babalọ́lá
Ah ah òjíṣẹ́ Ọlọ́run lè.
is a good servant of God.
Nígbà tó kú tán,
After his death,
ọmọ ìyá yẹn ọmọ rẹ̀ wá kú ọmọ ìyá yẹn.
the children of the woman
Wọ́n ní ah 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 Ayọ̀ Babalọ́lá ti lọ.
he said, ah, ah, Ayọ̀ Babalọ́lá has gone.
Ah ah ìyá sọ bẹ́ẹ̀ ó ló sì gbé ọmọ rẹ̀
He said he carried his son.
Ó gbé báyìí.
He carried him.
Ó sì gbé ayé rẹ̀ àwòrán Babalọ́lá tó wà lórí ó sì lọ gbélé lára báyìí.
He now saw the image of Ayọ̀délé Babalọ́lá.
Ah, Ọlọ́run Babalọ́lá o.
God of Ayọ̀délé Babalọ́lá, my child must not die.
Ọmọ yóò gbọ́dọ̀ kú. Ọlọ́jọ́ ẹ̀sẹ̀ ọmọ sì ké.
And instantly the child cried out and he woke up.
Píù, ló bá jí. Kí la fẹ́ sọ sí yẹn?
What are we going to say about this?
Òrìṣà ló lọ bọ̀ yẹn.
Is he worship idol?
Bá mi sọ̀rọ̀ àbí inú mọ́sálásí la wà ní. Àbí àlẹ́ ẹ gẹ́gẹ́ bí mo sọ báyìí. Kí la ṣe òrìṣà ló bọ̀ yẹn?
Is he worship idol?
Eh? It is an act of ẹnìkan sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ sí tata lẹ́lẹ́ ẹ̀ tí ò lè sọ sókè. Ẹ gba kí ló tẹ̀ irun bẹ́ẹ̀ láti sọ. Ìgbàgbọ́ lè.
His faith.
Eh?
Irú ìgbàgbọ́ sókè ni.
Ẹ jẹ́ sọ kíni kan fún yín.
Let me tell you something.
Ta ló wọ Sister Akínwálé, Sister Akínyẹmí?
Who knows Sister Akínyẹmí?
Abẹ́kúrò Sister Akínyẹmí lókèlè.
In Okene.
Èyíká church. Ó ń sẹ́pẹ̀lú fúnra College of Education. Akínyẹmí ó lápọn báyìí ara rẹ̀ ò balẹ̀. Ìyá Blessing tí máa ń fò káàkiri báyìí ara rẹ̀ ò balẹ̀. Sẹ́ẹ̀tì mọ́.
That woman called Mommy Blessing.
A fẹ́ ṣe conference kan ní Òkèlè.
We are doing one conference in Okene
Wọ́n ti wá send ambi wa lọ.
and they have sent her bill ahead.
About 2 weeks or more.
Gẹ́gẹ́ bí oṣù 2 sẹ́yìn síwájú ìpàgọ́ náà.
Àwọn ṣe ní different places.
We did it in different places.
So Handbill tí wọ́n send lọ àti poster picture mi ló wà níbẹ̀.
The handbill and the poster was contained of our Daniel Lelo picture because people want know who want to preach.
Torí àwọn yóò fẹ́ mọ ta ló fẹ́ wàásù. Àwọn ará sọ sí Akínyẹmí pé ìyá rẹ̀ kú.
And they sent message to this woman called Mami Akinyemi that he now carry car.
Ó bá Òkèlè. Ó lọ sí Èkìtì.
He will travel to Ekiti and that woman is still alive.
Akínyẹmí sì wà láyé báyìí. Ó débẹ̀.
When he get there, The room where they put the mother, he covered the car.
yàrá tí ìyá yẹn wà. Aṣọ bò. Everybody was crying.
Everybody, gbogbo èèyàn sunkún.
According to her. Àwọn àti lọ gbómi kaná tó fi ṣe kíni.
They have not went to warm the water that we use to bath the dead person.
Tó fi wẹ̀. Òun wá ní pẹ́jáde wá tilẹ̀kùn. Ó ní àǹbì tó ń mú lọ́wọ́.
He said the hand be with her.
Pé Ọlọ́run oyè yẹ mí.
He said, God of Oyeyemi.
Bóyá mi ṣe jámàlà ló ń gbà yẹn o.
Maybe he was eating amala and gbegiri.
Pẹ̀lú gbẹ̀gìrì àti kele. Ó wá bá ń bì yẹn báyìí.
He now took the handbill
Bí tẹ́tẹ́ ìyá sí.
where they laid the woman.
Ó sì lẹ́bọ̀ ìyá ìyá.
He now placed on the woman's body.
Bọ́jẹ́ yà mí ó kù.
Don't allow my mother to die.
Bọ́jẹ́ yà mí ó kù.
Don't allow my mother to die.
Ló bá fi bẹ̀.
He now put it down.
Peter wá kalẹ̀kùn, òun fèlè ló bá lọ bá wọn kékeré ló dé.
Why people are knocking? He said, why?
Wọ́n láwọn èèyàn ti dé lọ fẹ́ rí ọ.
He said, people are coming to see you.
So ẹ lẹ́gbọ̀n ló bá wọlé, gbàjẹ́ wọlé, ìyá ti jòkó.
He went inside. I went he went inside. He saw the mother sit down.
Ẹ dá mi lóhùn, Òòṣà kọ́ ló bọ̀.
Is he worship idol?
Ẹ sọ̀rọ̀. Ẹ òòṣà ni.
Is he worshiping of idol?
Faith lè.
Ìgbàgbọ́ ni.
Ìgbàgbọ́ lè. Ó kẹ́ jẹ́ sọ̀kan fún yín.
Let me tell you another thing.
Kìnní kan secondary school táwọn ti ṣe conference nígbà yẹn tí kìnní wá kí lórúkọ ẹ, poverty destroyer. Ta ló mọ poverty destroyer ẹ? Ajímọ̀tì ibẹ̀ là ń ṣe conference.
That's why we have the conference.
Èrò pọ̀ gan nílùú lílítà.
People are many.
So I was leading the people.
Wọ́n wá ń darí àwọn ènìyàn.
Mo wá wà excited beyond myself.
Wọ́n wá wọ́n sókè ju ara wọn lọ.
I was praising God.
Wọ́n yin Ọlọ́run.
Mo wá jó.
He was dancing.
Bí mo ti jó.
When he was dancing, he was rolling on the floor.
Mo bá yí lẹ̀lẹ̀. Mo yí lẹ̀lẹ̀.
He was rolling on the floor, rolling on the floor and rolling, rolling to and fro.
I was hysterically joyful singing.
Wọ́n inú wọn dùn, wọ́n yọ̀.
Nígbà tí mo parí tí mo dìde.
After he finished and stand up, dust have filled his body.
Eruku ti bo gbogbo ara mi. Brother kan wá láti Ìbàdàn.
And a brother came from Ibadan.
Graduate.
Ó jẹ́ tó ti kẹ́kọ̀ọ́ parí.
For more than four years.
He was looking for job ju ọdún 4 lọ.
Ó wá sáré láàrin àwọn èrò.
He now ran out of the multitude and he took off his shirt, he off his own shirt, he off his singlet.
Ó sì bọ́ ẹ̀wù tó wà lọ́rùn rẹ̀, shirt ẹ̀. Ó tún bọ́ singlet ẹ̀. Ó wá fi lu gbogbo ara.
He now used to clean his body, every all dirtiness.
Mo nílò.
I said, no, but leave me.
Mo nílò fífílẹ̀ lọ. Later ló lé alákẹ́bà gbadá dìbò. Kí ló Lọ́ba sì lò.
Help me to hold him. He begin to clean.
Àwọn tá sì gbá mi mú ju agbára mi lọ lè tì wọ́n ṣubú.
Those who hold him are more than him, he cannot push them.
Gbogbo orí ìbàdàn.
He clean everywhere.
Àti singlet and everything. Ah, olùkọ́ lè báyìí.
What is this?
Nígbà tí ó wá sí aṣọ tó fi nù mí la, ó wá tún lọ wọ̀ ọ́.
At that cloth wey he used to clean him, he now went to put on.
Kó tó dé Ìbàdàn.
Before he get back to Ibadan,
Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti pè é fún.
they have been calling him for many work.
Ó wá débẹ̀ ló wá fún sà. Wọ́n máa pè mí, èwo ní kí n yàn bẹ́ẹ̀ báyìí.
He said now they are coming for me. They are calling for many.
Wọ́n léwo ló dáa tó fẹ́.
I said, which one is good that you want?
Ọdún yẹn ló fẹ́ yàwó.
That year he married.
Òrìṣà ló ṣe jọ yẹn o.
Is he worship idol?
Ẹ sọ̀rọ̀ fún mi. Ẹ? Nígbà tó lọ láàrin èèyàn, ẹ̀jẹ̀ ò dá, ẹ̀jẹ̀ tó ti lé ní ọ̀pọ̀lọpọ̀ ọdún.
When he When he went among the multitude, the blood didn't stop.
Ó sì ní tí mo bá lè fọ́
He said, if I can touch his hem of garment,
ẹ tó ń jí tó ṣe tó bá lè fọ́ Òrìṣà ló fẹ́ bọ̀ yẹn o.
he want to worship idol.
Wọ́n lọ yìí sáré lọ síbẹ̀.
He said he went there quickly And people are there.
Àwọn èrò sì pọ̀ lára Jésù. Ó sì ṣe báyìí.
He now touched his garment.
Ojú ẹsẹ̀ Jésù ní àṣẹ ti jáde lára mi.
Immediately God said, ah, authority has come of me.
Ta ló fọwọ́ kàn mí?
Who touches me?
Peter ní bàbá tí
He said, Peter said, as people have surrounded you, and you said, who touched you?
Lẹ́nìkan fọwọ́ kàn.
He said, someone touched me.
Ẹ̀rù á ní Bíbélì sọ pé ọmọbìnrin yẹn sì bẹ̀rù, ó sì wọ́n.
And the Bible said this woman was afraid.
Ó ní bó ṣe fọwọ́ kàn báyìí, ẹ̀jẹ̀ ẹ̀ ṣe kí ni?
And as he touches him, the blood stopped.
Wọ́n lọ ti ná owó, ti ta ilé, ó ti ta lọ
He has spent money, he has sell everything he have.
Faith àbí faith wọ̀ pẹ́. Hello.
Aye.
Kò sí ní tá a lè ṣe o.
There's no thing that you cannot do.
Tó o bá lè gbàgbọ́.
If you have faith,
Bàbá mi tó bí mi.
My father that give birth to me,
Bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́, bàbá lé òjòkó. Adé ní adé bàbá Bọ̀dá Isaac kápẹ́ntà ilé ọba.
That man, Their friend,
Ọ̀rẹ́ náà mẹ́tẹ̀ẹ̀ta. Aládòkú ọmọ Ìkìrun kò lè bá wà kí wọn ní gòsò.
Aladokun from Ikirun used to They used to travel to him.
Sọ̀rọ̀ náà máa lọ sọ́dọ̀ rẹ̀. Bàbá mi wá gbàtà lọ sọ́dọ̀ rẹ̀.
When they travel to him,
Aládòkú ti tébù wà bẹ́ẹ̀.
the Aladokun have prepared the table.
Kí Lẹ jẹ? Ah, ẹ̀yin èèyàn mi, ẹ dìde.
What do you want to eat? You have come.
Kí lẹ jẹ báyìí? Ah, ah, kí lẹ jẹ báyìí?
What do you want to eat?
Ní bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́, bàbá oyèwọ, bàbá pẹ̀lẹ́, bàbá ní aládùúgbò ó fẹ́ iyán tó gbóná.
Oladokun. And what hot pounded yam?
Oyè mi, kí ni wọ́n fẹ́?
What do you want?
Iyán tó gbóná.
Hot pounded yam
Kí ni wọ́n náà fẹ́? Bàbá tó wá sọ pé ẹlú ẹran ìgbẹ́ ni mo fẹ́ jẹ o.
with bush meat.
Wọ́n ní bàbá sì ojú wọn báyìí náà fi kó àbọ̀.
Instant before them.
Live.
Live, they put plate.
Down live.
Wọ́n sì kó abọ́ kalẹ̀.
Wọ́n bá sọ̀rọ̀ ẹ mọ̀ kú rí bọ́ wà lójú ọ̀nà.
And because you are welcome. How was your journey? Well done.
Ẹ mọ̀ kú, ẹ mọ̀ kú ewu ọ̀nà kankan.
Well done.
Ó yá, ó yá, ẹ máa jẹ jẹ, ẹ máa jẹ.
Begin to eat.
Ojú wọn láfi dé o. Bàbá mi nígbà tán sí abọ́ báyìí, ìyá yẹn sì yòòrù.
And then when they opened the plate, pounded yam still hot with vegetable and Bush meat.
Àwọn ẹrẹ ẹgbẹ́ oríṣiríṣi ó sì wà pẹ̀lú ẹ̀fọ́ àti ẹ̀gúsí. Mo ní bá mi sẹ́ jẹ́. Wọ́n láwọn jẹun ní ah oníkọ̀ọ́nì kọ̀ọ̀nì kò mi sì tóbi lọ ah kankan bẹ́ẹ̀.
When there's nothing inside the pot before,
Bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́ sì mu stupid nínú kínní.
And that man was And
Bàbá sọ fún aládùúgbò kí ló wà fún mi tí fi tẹ̀ mọ́lẹ̀ báyìí?
What will you give me to step it down?
Ẹ ìwọ lọ fẹ́? Ó ní Bàbá dúdú ló fẹ́.
What do you want? He said, I'm looking for black Baba Dudu.
Stout ni ẹ o. Ojú wọn bá náà fi gbé ìgò sí.
They just put empty bottle.
Bá mi ní bí bàbá ṣe lè bo tító kò rí ìgò yẹn mu tán ìpadà wá.
And as this man can drink, he cannot finish one bottle.
Tó bá ti da ìgò ọtí sílùú òkèlè báyìí,
As he put it here, he will reveal himself.
Ó ti kún. Bàbá ní à aládùúgbò èmi máa parí ẹ̀ kò rí mu tán.
Aládùúgbò. I will finish it.
Wọ́n ní àwọn olùwà sì kò sùn padà dé kó tiẹ̀ mọ̀ ọ̀nà mọ́.
He was unable to finish it.
Ìbéèrè tèmi ń béèrè ni pé
My question is this.
àwọn wọ̀nyí ń ṣiṣẹ́ akin nínú ìjọba èṣù.
These people do wonder in the kingdom of darkness.
Wọ́n sì ṣe ìyanu nínú, they do wonder in the kingdom of the devil.
Wọ́n ṣe iṣẹ́ ìyanu nínú ìjọba èṣù.
Where did they get that power?
Níbo wọ́n ti rí agbára yìí?
Ní tí wọ́n ṣe ìgbàgbọ́ le.
That what they did is faith.
Wọ́n ti pè kankan ìgbàgbọ́ le.
They have caused something is faith.
Nothing works without faith.
Kò sí tí ó ṣiṣẹ́ láìsí ìgbàgbọ́.
That is a pure truth.
Èyí jẹ́ òótọ́ ọ̀rọ̀ pọ̀nbélé.
Ṣé àmọ̀ pé mo nígbàgbọ́ lórí ẹ̀yin member yìí gidi gan?
You know that they are still have faith on us.
Wọ́n máa yẹ fa àárọ̀ yẹ kí wàá church kan ní ọ̀nà gáyé mọ́.
He's supposed to be in a church in
Kí ló ń pè bẹ́ẹ̀? Ẹ̀ gáyé mọ́ kan.
Around Guy Man.
Gé níwájú gáà kàbí agbábíàká.
Agbabiaka.
Mọ́ ẹ ti wálẹ̀. Ó yẹ kí n lọ síbẹ̀ lọ.
He's supposed to go there.
Wọ́n á ní à tó bá ní program ṣé gbà mí tàbí kó jẹ́ pé kó pé bí after service.
If it is after service,
Mo nígbàgbọ́ lóye gan ni.
he have faith in us.
Ṣé pé mo believe àsìkò kan bọ̀ jẹ́ pé ọkọ̀ ó pọ̀ bí báyìí tó pọ̀ jù.
He believed that there is a time that this car park will not contain cars.
Mo believe pé you be owner of houses.
Ó jẹ́ tó ní àwọn ilé.
You be landlord,
Ó jẹ́ tó nílẹ̀ tó nílé.
Landlady.
Àti ọkùnrin àti obìnrin.
Èmi ò mi ò rò pé ẹ lè ṣe o.
I didn't think that you cannot do it.
Nígbà tí mo gbọ́ tọ́lọ́ ń sọ fún mi pé bọ́ òye mo gbọ́ ni pé bọ́ òye pé má dà pé àwọn tó lè ṣe wà mí báyìí.
When God told me that borehole, there's people that can do it here.
I will just talk to them.
Àwọn ti bá wọn sọ̀rọ̀.
Tó bá l'ability tó o ṣe kò sẹ́ni tí ó béèrè.
So if you have power and you didn't do it, nobody will ask.
Because tó bá ṣe ta lọ ṣe fún.
If you do it, you did it for who?
Eh? So if God can say that,
Tí Ọlọ́run bá lè ṣe yìí,
ó ti assess yìí pé you have greater future.
He assess you that you have a greater future.
So David walk with God
Dáfídì ó bá Ọlọ́run rìn nípa ìgbàgbọ́.
by faith.